Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀nà láti túbọ̀ sọ ìrètí àwọn èèyàn jí nípa ríró àwọn èèyàn lágbára, pàápàá jùlọ àwọn tí wọ́n fọwọ́ họrí láwùjọ, tuntun di ohun tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Eléyìí ló wáyé nínú ètò ìrónilágbára tí amòfin Adébọ́lá Adékọ̀yà ṣe àgbékalẹ̀ rẹ̀ lẹ́yìn tó wáyé ní ibùdókọ̀ Ọ̀bádá nílùú Ìjẹ̀bú Igbó, ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Fatima Hasan náà pẹ̀lú wọn wà níbi ètò ìrónilágbára ọ̀hún tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i látẹnu Michael Quadri.
Nínú ìgbésẹ̀ tó ṣàfihàn ṣíṣe ojú àánú àti ìfẹ́ àwùjọ ẹni ló ṣokùnfà bí Amòfin Adébọ́lá Adékọ̀yà ṣe gbé ètò ìrónilágbára èyí tí ó ṣàkójọpọ̀ ogunlọ́gọ̀ àwọn ènìyàn lóríṣiríṣi, nínú èyí tí a ti rí àwọn arúgbó, àwọn ọ̀dọ́, àwọn tí ó ní ìpèníjà ẹ̀yà ara àti àwọn tí kò rí ọwọ́ họrí ni wọ́n péjọ sí ibùdókọ̀ Bàdà ní Ìjẹ̀bú Igbó, ìpínlẹ̀ Ògùn. Ayẹyẹ yìí ni ó jẹ́ àrà ọ̀tọ̀ nípa ṣíṣe àyẹ̀wò ìlera fún àwọn tí ó pèsè síbẹ̀. Àwọn àlejò pàtàkì bíi Ọ̀nàrẹ́bù Adégbénga Káká tí ó ti fi ìgbà kan jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn àti aṣòfin àgbà tí ó ń ṣojú ẹkùn ìdìbò ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn, tí ó ṣe àtẹnumọ́ pàtàkì ìwúlò ètò ìrónilágbára, tó tún gbóríyìn fún akitiyan ẹni tí ó ṣe agbátẹrù ètò náà. Alága ẹgbẹ́ òṣèlú APC ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìjẹ̀bú, Ọ̀nàrẹ́bù Mọ́sún Ọládipúpọ̀, sọ nípa ìpinnu ètò náà láti mú ìdàgbàsókè bá agbègbè ọ̀hún.
Àgbékalẹ̀ yìí máa ń wáyé lóòrèkóòrè níjẹ̀bú North láàrin àwọn members wa, àwọn leaders wa. Wọn kì í fi àwọn ọmọ ẹgbẹ́ APC sílẹ̀. So it's a more or less a continuous something, nǹkan tó ń ṣe lójoojúmọ́ ní ìgbàkigbà.
Agbátẹrù ètò yìí, Amòfin Adébọ́lá Adékọ̀yà, fi ìdùnnú àti ẹ̀mí ìmoore hàn sí àwọn ènìyàn fún àtìlẹ́yìn àti ìmọ̀ràn pé kí àwọn tó jẹ àǹfààní náà lò ó dáadáa nípa rírí pé ó la ipa rere nínú ayé wọn.
Àgbàfọ̀ Ọlọ́run ló fi ẹ̀sùn kó wípé ká wáṣẹ́ ajé lọ, ìyẹn ló sì jẹ́ pé ká wáṣẹ́ ajé lọ ká lọ ṣe, ṣùgbọ́n iṣẹ́ ajé tí là wá lọ kà á wò fọ bá ṣe lè ràn wọ́n ènìyàn ní lọ́wọ́ ká bá nílò àti tó padà wá láti wá fún wọn ní kúròdù dẹ́ẹ̀dẹ́, ìyẹn ní ká pé àpèjọ yìí o.
Àwọn tó jẹ àǹfààní fi ìdùnnú wọn hàn, èyí tó jẹ́ kí ètò náà jẹ́ èyí tí kìí ṣe àpéjọpọ̀ lásán, ṣùgbọ́n ó ṣe àfihàn ipa tí ẹnìkọ̀ọ̀kan lè kó fún ìdàgbàsókè àwùjọ rẹ̀.
Àyẹ̀wò tó ń ṣe fún mi, wọ́n ní ìfúnpá mi wà òkè, pé kò sí nǹkan kan pọ̀, torí pé àgbà díẹ̀díẹ̀ làgbà ń dé. Wọ́n ṣàyẹ̀wò wa, wọ́n dẹ̀ fún wa lóògùn.
Nǹkan tí mo ní fún ni pé dáadáa tó ń ṣe, kó má ṣíwọ́ ń bẹ̀ o. Tí ò bá ti stop dáadáa tó ń ṣe, dáadáa tó ń ṣe, ó máa máa tọ̀ lẹ́yìn ní gbogbo ọjọ́ ayé ẹ̀.
Eléyìí náà kó tún jẹ́ káwọn tó kù náà a tún encourage àwọn náà láti máa ṣe, so a dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Kadri Michael ni ó ṣe àtúpalẹ̀ ìròyìn.
Àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì nípa jíjókòó sílé wọn látàrí àìrí èsì tó dánmọ́rán gbà láti ọ̀dọ̀ ìjọba nípa ẹ̀tọ́ wọn tí wọ́n ń béèrè fún láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn fáwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Akọ̀ròyìn wa Hakeem Jimoh jábọ̀ ìròyìn wípé olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà ti sọ̀rọ̀ síta wípé àwọn ò ní bẹ̀rẹ̀ iṣẹ́ kọ̀ọ̀kan láì jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, bá wọn dá sí ọ̀rọ̀ náà nípa bíbá wọn ṣe ìpàdé papọ̀. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Àwọn òṣìṣẹ́ tó wà nínú ètò iṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn, èyí tó ní àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn òṣìṣẹ́ gbogbo àti àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀, ti búra pé àwọn kò ní padà sí iṣẹ́ títí Gómìnà Dàpọ̀ Abíọ́dún yóò fi bá wọn pàdé lórí ọ̀rọ̀ yíyọ kúrò ètò ìfowópamọ́ fún àgbàlagbà, èyí tí wọ́n sọ pé kò fún àwọn òṣìṣẹ́ ní ìrètí ìgbádùn nígbà tí wọ́n bá fẹ̀yìntì. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ní ìpàdé náà ní Abẹ́òkúta, ààrẹ ilé-iṣẹ́ òṣìṣẹ́ Nàìjíríà NLC, Comrade Ahmed Adémọ́lá Benco, àti ẹlẹgbẹ́ rẹ̀ ti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, Hakeem Lasisi, sọ pé ọ̀pọ̀lọpọ̀ lẹ́tà àti ìfikùnlukùn ni wọ́n ti rán sí ìjọba ìpínlẹ̀, àti pé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti rí i dájú pé àwọn olùkópa pàtàkì kópa láti ròyìn lórí ọ̀rọ̀ náà, èyí tí kò mú èrè rere wá. Apá kan nínú àwọn ẹ̀dùn ọkàn náà tún pẹ̀lú kíkọ̀ láti san owó àjẹmọ́nú fún ọdún 8 àti ìgbélárugẹ àwọn òṣìṣẹ́, àti kíkọ̀ láti fún owó tó lé ní 160 bílíọ̀nù náírà láti inú àwọn ìdáwọ́lé fún àgbàlagbà sí àwọn olùṣàkóso owó ìfẹ̀yìntì ní àwọn ọdún 17 sẹ́yìn.
Ní ìlú Abẹ́òkúta, Fẹ́mi Adams ló ń jábọ̀ ròyìn.
Wọ́n ti sìnkú ọba Àwùjalẹ̀ tó tún jẹ́ olórí gbogbo ọba ní Akilẹ̀ Ìjẹ̀bú, ìyẹn Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, ní ìlànà Mùsùlùmí ní ìbámu pẹ̀lú ohun tó fẹ́ àti àkọọ́lẹ̀ rẹ̀ nígbà tó wà láyé láàyè. Akọ̀ròyìn wa á jábọ̀ nínú ìròyìn tí í ṣe Yẹmi Dálémọ̀ ìtàn ìgbésí ayé ọba aláyé náà lẹ́ni tó mú ọ̀làjú, ìṣọ̀kan, ìmúgbòrò, ìlọsíwájú òun ìdàgbàsókè bá Akilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Àwùjalẹ̀ ní ó gorí ìtẹ́ àwọn bàbá rẹ̀ ní ẹni ọdún 26, tó sì jọba nílẹ̀ Ìjẹ̀bú fún ọdún 75 gbáko. Ọba Àwùjalẹ̀ kì í ṣe ọba aláyé kan lásán, ó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Ìjẹ̀bú tó sì jẹ́ ìmọ́lẹ̀. Àsìkò tí ọba aláyé yìí lò lórí oyè ni ó mú ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè wá sílẹ̀ Ìjẹ̀bú, tí ó sì jẹ́ kí ilẹ̀ Ìjẹ̀bú di gbajúgbajà káàkiri gbogbo àgbáyé. Ọba Àwùjalẹ̀ ni a ó máa ṣèrántí rẹ̀ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun mánigbàgbé eléyìí tí ó fi lélẹ̀, pàápàá eléyìí tó sọ nípa ti ìsìnkú àwọn ọba aláyé tí ó sì ti di òfin báyìí nípínlẹ̀ Ògùn. Àwọn èèyàn jàǹkànjàǹkàn lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ Ìjẹ̀bú àti àwọn àlejò ni wọ́n parapọ̀ nílé olóògbé tó wà ní Ìgbẹ̀bà níjẹ̀bú Òde láti kí kábíyèsí pé ó dìgbò ṣe, tí wọ́n sì ṣètò ìsìnkú rẹ̀ nílànà ti mùsùlùmí. Lára àwọn ọmọ Ìjẹ̀bú lọ́kùnrin àti lóbìnrin àti àwọn àlejò ni wọ́n kan sáárá sí ipa rere tí olóògbé Ọba Adétọ̀nà gbé nígbà tí ó wà lókè ìpẹ́, tó sì jẹ́ òun ní ọba onípò kìíní tí ó pẹ́ jùlọ lórí oyè báyìí nílẹ̀ Nàìjíríà, tí wọ́n sì kan sáárá sí ipa ribiribi tí ó mú bá ilẹ̀ Ìjẹ̀bú àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Títí láé ni a ó máa ṣèrántí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, tí ó jọba lẹ́ni ọdún 26, ó sì sílẹ̀ Ọlọ́run lọ lẹ́yìn ọdún 75 lórí ìtẹ́. Ẹ̀mí Dalẹ̀mọ́ ló jábọ̀ ìròyìn.
Àwọn onímọ̀ nípa ìlera ọ̀jìnmí nínú ìforúkọsílẹ̀ orí kọ̀ọ̀kan nílẹ̀ yìí pẹ̀lú àwọn alábàáṣepọ̀ káàkiri gbogbo àgbáńláyé ni wọ́n ti ìjọ pàdé lólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá, láti jọ wo sàkún ọ̀nà tí wọ́n lè gbé gbà láti yí bí orílẹ̀-èdè yìí ṣe ń bójú wo àbí tọpasẹ̀ tàbí dojúkọ àrùn jẹjẹrẹ. Eléyìí ló wáyé níbi ìforúkọsílẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ 2 àti ìmúwọlé fún ìforúkọsílẹ̀ tuntun nípa àrùn jẹjẹrẹ. Akọ̀ròyìn wa Uche Ugochukwu jábọ̀ ìròyìn lórí bí ìmọ̀ nípa àrùn jẹjẹrẹ yóò ti ran àwọn ènìyàn lọ́wọ́, léyìí tí wọ́n sì lérò wípé yóò ṣe ìgbàlà fún ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìjàmbá àrùn jẹjẹrẹ. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní ò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde, tá a tún wà lórí YouTube àti TikTok. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.